Tó ká tó máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi àti ní gbogbo ibikíbi tẹ́ bá wà wípé ẹ tún kú àmójúbà. Eléyìí tá a ń gbé wá, ó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation ni o, tó dẹ̀ jẹ́ pé ó ní àlàyé nínú. Tí mo bá sọ fún yín pé ó ní àlàyé nínú, òun ni pé fídíò kan ló tún ṣàdédé tẹ̀ mí lọ́wọ́ ní eléyìí tó jẹ́ pé gbogbo wa náà lájọ máa rí nǹkan tó ṣẹlẹ̀ níbi tí oríṣiríṣi ọ̀rọ̀ tó ti jáde, ọ̀rọ̀ tó dẹ̀ tó ní í ṣe pẹ̀lú bàbá Akíntóyè, ìyá Onítìrí àtolóyè Sunday Ìgbòho ni. Ṣé ń gbé ta bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation struggle, àwọn tí ó léwájú ń bẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n rí gbà, ṣùgbọ́n àwọn tó léwájú tó jẹ́ pé àwọn èèyàn máa sábà dárúkọ wọn ní gbogbo ìgbà, kò tí bá ti fẹ́ ṣe tí wọ́n ní kọrin kí Olóyè Sunday Ìgbòho, kò sí bí wọ́n ṣe fẹ́ rìn tí wọ́n ní sọ̀rọ̀ bàbá Akíntóyè àbí ìyá Onítìrí. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn kàn máa sọ nípa oníkálukú wọn, òun nìkan ló jẹ́ pé ó ṣeé ṣe kó yàtọ̀ díẹ̀. Ipa tí wọ́n máa rántí Olóyè Sunday Ìgbòho fún, àwọn èèyàn tí wọ́n gbàgbọ́ nínú Yorùbá Nation gbà yẹn ni wọ́n mọ irú ipa tí wọ́n á máa rántí Olóyè Sunday Ìgbòho fún. Ìyá Onítìrí, àwọn náà ní ipa tiwọn tí àwọn èèyàn máa rántí wọn fún. Oníkálukú lára àwọn tó gbàgbọ́ nínú Yorùbá Nation struggle ló mọrú ipa tàbí ló mọrú nǹkan tí yóò máa rántí ìyá Onítìrí fún. Bákan náà, bàbá Akíntóyè, gbogbo yẹn náà ló mọ nǹkan tí yóò máa rántí àwọn náà fún. Ṣe mọ̀ pé nílé ayé tá a wà, bóyá dáadáa lèèyàn bá ṣe ni o, bóyá ìdàkejì ni o, nǹkan kan làwọn èèyàn máa rántí èèyàn fún. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì tó jáde tó jẹ́ pé ìyẹn 20 ọdún ni a lè pé, tó sì tún wá dàbí ìgbà tó jẹ́ pé ó tún fẹ́ máa gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a tó ṣe ń sọ̀rọ̀ yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin yẹn wà, ẹ máa bá wa ká lọ ni o, kí n láǹfààní àti fi bó ṣe lọ àti bó ṣe ṣẹlẹ̀ gan hàn yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé a lè ṣètò tàbí ká sọ̀rọ̀ gbàgbé àwọn onígbọ̀wọ́ ètò wa. A lè ṣètò tàbí ká sọ̀rọ̀ gbàgbé àwọn onígbọ̀wọ́ ètò wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àsàrè fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ ìpolówó méjì tá a máa mú wá fún yín. Alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí ìṣe wa, òun náà ní ti iléeṣẹ́ Self Property, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ó ń bá ní ra property ní orílẹ̀-èdè Ghana. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ dẹ̀ rí pé bóyá insecurity tó ń ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ wa lọ́hùn kò fi yín lọ́kàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú èbó tó wà ní diaspora káàkiri ni wọ́n ti ra lé sí Ghana. Fáwọn tó lágbára ti rà, àwọn tó kọ́lé síbẹ̀ wọ́n ti kọ́ fúnra ra wọn. Tí wọ́n náà bá wá rí pé bóyá o fẹ́ ra ilé sí Ghana, bóyá ilé tó máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà àbí ilé tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbí wọ́n tó jẹ́ pé o fẹ́ ra lẹ̀ sí Ghana, bóyá ilẹ̀ tó jẹ́ pé o máa sanwó ẹ̀ lódidi ni àbí ilé tó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property àwọn la recommend fún yín tàdé fọwọ́ wọn sọ̀yà. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà wọn ní iléeṣẹ́ Sell Property kí ẹ dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin náà nílò property ní Ghana. Òkè make enquiry, ẹ béèrè àwọn kan tó bá wù yín lọ́wọ́ wọn. Fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn lélẹ̀: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má jẹ́ ká gbàgbé tí ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023 tá a wà yìí, wọ́n ní a sọ fún yín pé ní oṣù kẹfà òun ni àjì tọdún yìí máa bọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá pé iléeṣẹ́ Kiblatain, tẹ́ ti make enquiry, àsìkò ti tó fún yín láti tètè lọ́ máa sanwó yín díẹ̀díẹ̀ o. Ẹ wo àsìkò tá a wà yìí, ẹ wo àjì inú oṣù kẹfà ni, ẹ rí pọ́jọ́ ti súnmọ́. Ẹ má wàá jẹ́ kó dìgbà tí àwọn iléeṣẹ́ alálàájì mi bá ń disappoint kẹ́ tó máa sáré kiri. Ìdí tọ́pọ̀lọpọ̀ èèyàn fi rí Mọ́kà lọ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ tí pè wọ́n náà tẹ́lẹ̀ tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, especially ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, torí pé iléeṣẹ́ Kiblatain fúnra wọn, Canada ní head office tí wọ́n náà wà, ṣùgbọ́n wọ́n ní branches káàkiri Nàìjíríà. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ní ká sọ fún yín pé àwọn ti mú owó àjì tàwọn wálẹ̀ kí gbogbo yẹn lè kópa nípa àjì tọdún yìí. Any country tẹ́ bá ń gbé in the whole world, ẹ pè wọ́n ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ bá wọn sọ̀rọ̀ wípé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà, wọ́n á dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ̀yin náà rí i pé àǹfààní wà ń bẹ̀. Kódà wọ́n ti ní kẹ́ wá máa sanwó díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ jẹ́ kó gbọ́ polówó wọn ná. Lẹ́yìn polówó, máa fún yín ní fóònù nọ́mbà. Á wà lọ gbọ́ ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation. Ìyẹn 20 ọdún, ó sì padà tó máa ń gbóná.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ gangan lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà wọn sọ́wọ́. Ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà wọn so that kẹ́ ẹ pè wọ́n. Gbogbo yín tẹ́ fẹ́ di aláàjì tuntun, ẹ̀yin aláàjà tuntun lọ́dún 2023, tẹ́yìn náà fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, ẹ tètè pè wọ́n lè ṣe Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tí à ń bá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà là ń fi àbọ̀ sí. Mo ní tí a bá padà rántí sẹ́yìn, a rí i pé Yorùbá Nation nígbà yẹn lọ́hùn, àwọn èèyàn mẹ́ta kan bẹ tó jẹ́ pé kò sí bá a ṣe fẹ́ sọ ọ̀rọ̀ tá à ní máa sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ wọn, kò sí bá a ṣe fẹ́ rántí nǹkan kan tá à ní máa rántí kan ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n nǹkan tí a máa máa rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún, ó kàn lè yàtọ̀ síra wọn. Òun ni pé tá a bá ń sọ̀rọ̀ Olóyè Sunday Igboho, tá a bá ń sọ̀rọ̀ Ìyá Dúpẹ́ Onítìrí, tá a dẹ̀ sọ̀rọ̀ Bàbá Akíntóyè, nǹkan táwọn èèyàn rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún ó ń yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ míì tún wá jáde tó jẹ́ àwọn ọ̀rọ̀ ńlá, tó jẹ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa náà la gbọ́dọ̀ gbọ́. Gbígbọ́ tá a bá wá gbọ́ láwàá tó mọ̀ pé irú ẹ̀dá wo lolóyè Sunday Igboho jẹ́, irú ẹ̀dá wo ni Bàbá Akíntóyè jẹ́, irú ẹ̀dá wo ni Ìyá Onítìrí jẹ́. Àwọn tá à ń dárúkọ yìí, oníkálukú wọn ni wọ́n láwọn èèyàn tó gbà fún wọn lọ́tọ̀ọ̀tọ̀, pẹ̀lú pé Yorùbá Nation ni wọ́n jọ ń jà fún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n láwọn èèyàn tó jẹ́ pé ó dàbí ká sọ pé a ní àwọn èèyàn tó jẹ́ àwọn sàábé tí ń tẹ̀lé oníkálukú, ká láwọn disciples tó ń tẹ̀lé oníkálukú. Bẹ́ẹ̀ nǹkan kan náà wọ́n dẹ̀ jọ gbé dání ni mo ṣe sọ pé nǹkan tí wọ́n máa rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún ó yàtọ̀ síra wọn. Nǹkan tí wọ́n máa rántí eléyìí fún ó yàtọ̀, tí wọ́n rántí tọ̀hún fún ó yàtọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tó sọ, tí ẹ̀yin náà bá fojú inú wò, tẹ́ bá fòye gbé, tẹ́ fòye digest, tá a bá jọ gbọ́ tán, ẹ wàá mọ̀ pé irú èèyàn wo la mẹ́tẹ̀ẹ̀ta jẹ́. Tó ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ kí n mú wá sí etí gbọ̀ yín, ẹ jẹ́ ká jọ láǹfààní láti gbọ́.
Ẹ wo èyí tá a tún fún wa fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì tó níbẹ̀.
Sunday Igboho, mo fẹ́ kó gbọ́ mi dáadáa o. Ìyá Onítìrí, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ súnmọ́ bí, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa.
Ẹ máa di pọ́ìntì yẹn o.
Bàbá wa Bánjí Akíntóyè, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ gbọ́ mi dáadáa.
Ó di mẹ́ta. Ok.
Ilẹ̀ Yorùbá yìí, ìran Yorùbá, ìran kan tó jẹ́ pé gbogbo wa la ní ni o. Ìran Yorùbá gbogbo wa la ní. Tí Ọlọ́run bá wá gbé ẹ̀yin kan dìde láti pé láti fi ń ṣe aṣáájú, àfi kí gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ìran Yorùbá, àfi ká máa fi àdúrà ràn yín lọ́wọ́ púpọ̀. Ìyá Onítìrí, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí. Olóyè Sunday Igboho, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Ààyè àṣẹ ni mo wà yìí.
Ẹ máa di ọ̀rọ̀ yẹn o.
Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn ṣàbùsí ẹnì kankan. Olóyè Sunday Igboho, gbogbo bíkíbi tó wà, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́lọ́ ní kí wọn náà máa rí. Ó ti mọ̀tá, ó ti mọ̀rẹ́ o. Ìyá Onítìrí, ẹ̀yin náà ti dọ́ta mọ̀, ẹ ti dọ́rẹ̀ẹ́ mọ̀ o. Bàbá mi Bánjí Akíntóyè, ẹ ti dọ́ta mọ̀, ẹ ti dọ́rẹ̀ẹ́ mọ̀ o. Àwọn ìrìn àjò kan tí ó bá máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, èèyàn ò ní mọ ọ̀tá, èèyàn ò ní mọ ọ̀rẹ́. Ó dìgbà tí àwọn ìrìn àjò kan bá tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá kéèyàn tó dọ̀tá mọ̀ kó tó dá ọ̀rẹ́ mọ̀ o. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀, tó bá jẹ́ pé bí ṣe ń lọ náà ni ṣe ń lọ, àní mọ̀tá tó yọjú lé ní o, àti ní mọ̀rẹ́ tí ń bẹ láàrin wa. Ṣùgbọ́n Olúwa ọba tó ní kí ìrìn àjò náà, Olúwa ọba tó ní kó rí bó ṣe rí, ètò Ọlọ́run ọba ni, kì í ṣe sí ọwọ́ ẹnì kankan. Wàláyì, ètò Ọlọ́run ọba ni. Wàláyì, ọ̀rọ̀ Yorùbá Nation ní bó ṣe rí o léde, ètò Ọlọ́run ọba ni, kì í ṣe sí ọwọ́ ọmọ ànábì Ádámù kẹ́kẹ́. Ẹ̀dá ń wojú, mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé Olúwa mi ń wo ọkàn, Olúwa mi ń wo ọkàn, ojú làwa ń wo, Olúwa mi ń wo ọkàn. Àwọn kan máa bẹ nínú ìrìn àjò tẹ́ẹ̀jọ bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n tẹ́ẹ̀jọ ní parí dáadáa. Àwọn kan máa bẹ nínú ìrìn àjò tó jẹ́ pé ọ̀tá lẹ́fíjọ́ máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ẹ padà di ọ̀rẹ́ kẹ́yìn ni. Àwọn kan máa bẹ nínú ìrìn àjò, ọ̀rẹ́ lẹ́ẹ̀fi bẹ̀rẹ̀, ọ̀rẹ́ náà lẹ́ẹ̀fi parí. Ṣùgbọ́n ìrìn àjò Yorùbá Nation ó kó ń tọ́pọ̀ sínú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sì kó ẹ̀kọ́ tó pọ̀ lórí nípa ìrìn àjò Yorùbá Nation. Mo kó ẹ̀kọ́ tó pọ̀, ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró lénìí, èmi ò lólódì kankan o. Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀tá mi, kò sì ní í jẹ́ ọ̀tá mi láéláé, torí pé fúnra Ọlọ́run ọba lọ́yàn síbi tó yàn sí. Ọlọ́run ọba náà ló fi ṣe aṣáájú níbi tó gbé kà. Èèyàn kan ò ní wá máa dáná ọ̀tẹ̀ nípa olóyè Sunday Igboho kí n bá wọn ṣe láéláé. Ó nílò àdúrà wa. Ìyá Bánjí, ìyá wa Onítìrí, ìyá Onítìrí Abíọ́lá, àwọn náà nílò àdúrà wa. Ẹ jẹ́ á kúrò nídìí ọ̀tẹ̀, ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ sílẹ̀. Ìyá yìí náà nílò àdúrà wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀, ọ̀tá ni o, ọ̀tá ni o. Èṣù kò lágbára, ṣùgbọ́n ó ní ète o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kò sẹ̀yìn, ọ̀tá ni, ète èṣù ni ní gbogbo ohun tó ṣẹlẹ̀. Kì í sojú lásán ní gbogbo ohun tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ o. Ẹni ọba mà kọ́ mà bẹ́ẹ̀, ẹni tí ọba sì mà famari haba. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kì í ṣe ojú lásán, kì í ṣojú lásán. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ṣẹlẹ̀ kì í ṣe, it's not an ordinary. Ẹni ọba fojú lásán wò ó, ọbẹ̀ lè sọ pé bóyá ẹni yẹn kò rí náà dáadáa tàbí kò máa ti ń ṣe. Lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation, àwọn ọ̀tá dáná ète, wọ́n dáná ogun lórí rẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró lénìí, A nílò àdúrà fọlọ́yè Sunday Igboho níbi tí ọ̀rọ̀ dé dúró lénìí. A nílò àdúrà fún ìyá Onítìrí. Èmi ò bẹ́ nìkan kan sọ̀tá nù wọn. Ọlọ́run ọba lọ́mọ ẹni tí ó lò, Ọlọ́run ọba lọ́mọ ẹni tí yóò lò. Tó bá wù Ọlọ́run nínú àánú rẹ̀, àtolóyè Sunday Igboho àti Onítìrí, tọ́lọ́run tó bá jẹ́ pé àwọn náà lọ́lọ́run ọba ó lò fún wa tí a fi ṣàṣeyọrí, kò sí tẹ́nìkan lè ṣe sí o. Ojú kò sí tẹ́nìkan lè ṣe sí o. Tó bá jẹ́ pé kì í sì sáwọn náà lọ fẹ́ lò, ìrìn àjò náà ò ní gbọ̀nà ọ̀dọ̀ wọn kọjá. Ọmọ Yorùbá pọ̀, ìran Yorùbá pọ̀, kí ló dé tó jẹ́ Sunday Igboho? Kí ló dé tó jẹ́ ìyá Onítìrí? Kí ló dé tó jẹ́ bàbá Akíntóyè? A nílò àdúrà lórí àwọn èèyàn wọ̀nyí. A nílò àdúrà láti máa fi ràn wọ́n lọ́wọ́, torí pé ẹni tó ṣe ń tó bani nínú jẹ́ lénìí, wàláyì, ó lè ṣe tí ó dùn mọ́ni nínú lọ́la. Kí ló dé tá a máa mọ́ta, tá a sọ àwọn tí wọ́n wúlò fún ìran wa, tá a sọ wọn di ọ̀tá wa? Ẹni tó sì ṣe ń tó dùn mọ́ nínú lénìí, ó lè ṣe tí ó bani nínú jẹ́ lọ́la. Sùúrù láàfi ṣe àwọn nǹkan wọ̀nyí láàfi débi tá à ń lọ. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù láàrin ilẹ̀ Yorùbá, láàrin ara wa. Ẹ jẹ́ á ṣe sùúrù púpọ̀. Ẹ má jẹ́ ká mú olóyè Sunday Igboho lọ́tà. Ẹ má jẹ́ á sọ Sunday Igboho dọ̀tá wa. Tá a bá tiẹ̀ wá fẹ́ sọ dọ̀tá wa, gbogbo ohun tó ti ṣe ń kọ́, ìrìn àjò tó ti rìn kọ́, kódà bí òun bá wa rìnrìn àjò yìí mọ́, ìwọ̀nba tó ti rìn yìí kò ṣeé yọ kúrò nínú ọ̀rọ̀ ṣọ́ọ̀bù ilẹ̀ Yorùbá. Ẹ bá jẹ́ á rántí àná, ẹ jẹ́ á rántí àná ká tó fi èní ṣèdájọ́ ohun gbogbo. Ẹ jẹ́ á rántí àná. Gbogbo ohun tẹ̀dá bá ń ṣe, tó bá ti ń gbàgbé àná, àti máa ṣàṣeyọrí yóò máa le. Ẹ jẹ́ á máa rántí àná lórí ohun gbogbo. Ìyá Onítìrí, mo kí ẹ̀yin náà, ẹ kú iṣẹ́. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run ò ní dójú tì yín, Ọlọ́run ò ní dójú tì yín. Sunday Igboho ọmọ Adéyẹmọ, Ọlọ́run ó jẹ́ kó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí. Èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ ọ lórí. Kọ́lọ́n wọlá ilé àṣẹ tí mo wà, kọ́ wọlá àyè tí mo wà, kọ́ wọlá gbogbo àwọn ẹsẹ̀ gìrìgìrì tí ń rọ́, tí ń lọ, tí ń bọ̀. Kọ́lọ́n wọlá rẹ̀ ní Kàábà, kọ́ wọlé ẹsẹ̀ gìrìgìrì tí ń lọ, tí ń bọ̀ ní Kàábà. Sàfá àti Máríwà làwọn èèyàn ń sá yìí. Ẹ o, Sàfá àti Máríwà ni wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wọ́n ti ń sá Sàfá, wọ́n ń sá Máríwà. Sàfá àti Máríwà ni wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run wọlá àyè àṣẹ yìí. Ọlọ́run dákun, olóyè Sunday Igboho, ojú òní tì ọ́ lórí ohun tó dáwọ́lé yìí, ojú òní tì ọ́, ò ní jẹ̀bi lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ò ní jẹ̀bi lórí ẹ̀, ó sì ṣe àṣeyọrí pẹ̀lú ògo Ọlọ́run, ò ní jẹ̀bi. Sunday Igboho ọmọ Adéyẹmọ, ojú òní tì ọ́, Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀. Inna Allaha ma'aka, inna Allaha ma'aka, la tanzan wala takhaf. Sunday Igboho, má bẹ̀rù, má banújẹ́, Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú rẹ. Kọ́lọ́run wọlé àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú òní tì ọ́, ojú kì í tiná alẹ́, ẹsẹ̀ gìrìgìrì ní ti Kàábà pẹ̀lú ògo Ọlọ́run, ojú òní tì Sunday Igboho Àdìsá Adéyẹmọ lórí ìrìn àjò Yorùbá Nation yìí, ojú òní tì ọ́, Ọlọ́run ò ní dójú tì ọ́, Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀. Àwọn èèyàn lè fi ọ́ lẹ̀, tọ́lọ́run ọba àrẹ ọba ti fi ọ́ lẹ̀, àbùṣe ti bùṣe. Gbogbo ẹni tó bá fẹ́ fi ọ́ lẹ̀, Sunday Igboho ọmọ Adéyẹmọ, fi wọ́n lẹ̀, jẹ́ ká fi ọ́ lẹ̀. Àdúrà kan tá a máa gbà fún ọ ni pé kọ́lọ́run ọba àrẹ ọmọ fi ọ́ lẹ̀. Tọ́lọ́run ọba ti fi ọ́ lẹ̀, àbùṣe ti bùṣe. Sunday Àdìsá Adéyẹmọ, Ọlọ́run ọba ò ní fi ọ́ lẹ̀ lọ́jọ́kọjọ́. Ìrìn àjò Yorùbá Nation yìí, kọ́lọ́run wọlá àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrìn àjò Yorùbá Nation yìí, ó ṣàṣeyọrí lórí rẹ̀. Ìrìn àjò Yorùbá Nation yìí, ó ṣe àṣeyọrí lórí rẹ̀. Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, mo ń ṣe àdúrà yìí fún ọ ní tẹ̀mítẹ̀mí, mo ń ṣe àdúrà yìí fún ọ ní tìfẹ́tìfẹ́, mo ń ṣe àdúrà yìí fún ọ. Sunday Igboho Àdìsá ọmọ Adéyẹmọ, mo ń ṣe àdúrà yìí fún ọ ní tìfẹ́tìfẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tí ń sáré kọ́tánkọ́tán nídìí rẹ̀ kò ní tán fún ọ. Gbogbo ẹni tí ń fẹ́ kójú ó tì ọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé dání yìí, ojú ò ní tì ọ́, ó ṣe àṣeyọrí. Àwọn ọ̀tá rẹ lójú ọmọ tì, àwọn ọ̀tá rẹ ní ọmọ tán fún, àwọn ọ̀tá rẹ lọ́lọ́run bá ọmọ yẹpẹrẹ, Ọlọ́run ò ní yẹpẹrẹ rẹ. Gbogbo àwọn tí wọ́n ń gàn ọ́, wọn à ní lẹ́yìn. Inna shani aka uwale habutaru, inna shani aka uwale habutaru, inna shani aka uwale habutaru. Kọ́lọ́run wọlá àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n wà ní Sàfáláwà yìí, Sàfáláwà yìí, àwọn èèyàn ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́. Sunday Igboho Àdìsá ọmọ Adéyẹmọ, ó ṣe àṣeyọrí, aláṣeyọrí ni ọ̀lànà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ò ní yọ àṣeyọrí kúrò nínú ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́run ọba ò ní fi ọ́ lẹ̀. Ẹ̀mí gígùn, àlàáfíà yóò bá mi jogún rẹ̀ fún ọ. Ọ̀tá ò ní lẹ́nu ọ̀rọ̀ lé ọ lórí. Sàmátàtàlẹ̀ àdáyì ẹ̀ ò sàmátàtàlẹ̀ àdáyì, ọ̀tá ò ní rẹ́rìn rẹ o. Sunday Igboho Àdìsá ọmọ Adéyẹmọ, pẹ̀lú ògo Ọlọ́run, ọba ànúpàdé, ó sì máa gbé rere sí lọ́jọ́kọjọ́. Àdúrà mi wá bọ́ sórí ìyá mi Onítìrí Abíọ́lá. Ìyá mi Onítìrí Abíọ́lá, àwọn náà deserve kí n ṣàdúrà fún wa. Ẹni àdúrà ni wọn. Àwọn náà fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ọ̀tá ló dá wàhálà lẹ̀ láàrin àwọn tí a rí pé wọn gbọ́ra wọn yé lénìí. Iṣẹ́ ọ̀tá ni, ọ̀tá ló dá wàhálà lẹ̀ láàrin wọn. Ìyá mi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ó máa dúró tì lọ́jọ́ gbogbo. Olúwa ọba mi ò ní fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àánú Ọlọ́run ó máa jẹ́ tiyín lórí ìrìn àjò Yorùbá tẹ́yìn náà gbé dání, tẹ́ dáwọ́lé yìí. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ṣàṣeyọrí ń bẹ. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ọ̀tá ò ní rẹ́rìn yín, ipá ọ̀tá ò ní ka yín, èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ lórí. Ìyá mi Modúpẹ́ Onítìrí, èrò ọ̀tá ò ní ṣẹmẹ́ yín lára. Ẹ deserve ká ṣàdúrà fún yín. Èmi ò lólódì láàrin ẹnì kankan o. Olóyè Sunday Igboho tèmi ni lọ́jọ́ gbogbo, ìsìn ní fílẹ̀ láíláí. Ìyá mi Modúpẹ́ Onítìrí tèmi ni lọ́jọ́ gbogbo, mi ní fílẹ̀ láíláí. Pẹ̀lú gbogbo ẹ tó gbé bàbá mi Bánjí Akíntóyè, bàbá mi ní lọ́jọ́ gbogbo, mi ní fi wọ́n lẹ̀ láíláí. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ sì àṣeyọrí. Ọ̀tá ló dá wàhálà alẹ̀, ọ̀tá ló dá fìtínà alẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tí fìtínà náà ti wá, Olúwa ọba mi yóò bá wa ká kúrò. Gbogbo ọ̀nà tí wàhálà náà dà wọlé, tí oníkálukú fi wá ń búra wọn, tóníkálukú fi wá ń ṣe bó ṣe wù ú, gbogbo ọ̀nà tí wàhálà náà gbà wọlé, Ọlọ́run dákan yóò bá wa ṣẹ́gun fẹ́ni kọ̀ọ̀kan, yóò bá wa paná ọ̀tẹ̀ náà, yóò paná wàhálà náà pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ Yorùbá tí gbogbo wa gbé dání, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó lóye Sunday Igboho gbé dání, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí Onítìrí gbé dání, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí bàbá mi Bánjí Akíntóyè gbé dání, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí lórí rẹ̀. Àṣeyọrí yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan yín pẹ̀lú ògo Ọlọ́run. Àṣeyọrí yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀ ní ṣàṣetì. Sunday Igboho ò ní ṣàṣetì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tá ò sì ní rẹ́rìn ẹ lórí rẹ̀. Ìyá mi Onítìrí, ẹ̀ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tá ò ní rẹ́rìn lórí rẹ̀. Bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tá ò ní rẹ́rìn lórí rẹ̀. Kọ́lọ̀ wọlá àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ̀ wọlá àṣẹ tí ń bẹ ní Sàfá sí Máríwà, àṣẹ tí ń bẹ ní Máríwà sí Sàfá. Kọ́lọ̀ wọlá ìkọ̀sẹ̀sẹ̀ tí ń bẹ láàrin méjèèjì, ọ̀tá ò ní rẹ́rìn yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ṣàṣeyọrí lórí ilẹ̀ Yorùbá yìí, ẹ̀ ṣàṣeyọrí. Èmi náà tí mo wá ń ṣàdúrà fún yín, èmi Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba ọmọ yẹn ní. Ọlọ́run dákan, má fipá ọ̀tá ká èmi náà. Èrò ọ̀tá lórí mi má jẹ́ ó ṣẹ mọ́ mi lára. Kọ́lọ́run wọlá àwọn tí ń sá Sàfá lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́run wọlá gbígbà àdúrà tí ń bẹ láàrin Sàfá sí Máríwà, láàrin Máríwà sí Sàfá. Kọ́lọ́run wọlá àwọn tí wọ́n ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́run wọlá àwọn tí wọ́n ń rọ kiri ká ilé Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dákan, àdúrà ẹnì kọ̀ọ̀kan wọlọ́run jẹ́ ó gbà. Gbogbo ẹ̀yin brọ́dà mi tẹ́ wà lórí ìkànnì yìí, Ọlọ́run bá mi gbàdúrà yín o. Ọlọ́run má fi sílẹ̀ fọ́tà mọ́, má fi sílẹ̀ fáyé mọ́. Ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ bẹ̀ Ọlọ́run lórí ntẹ́ fẹ́. Gbogbo ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ wà lórí ìkànnì tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ kẹ́yìn náà bẹ̀ Ọlọ́run lórí ntẹ́ fẹ́. Ẹ o, ẹ ṣàdúà, ẹ o sínú láàrin ìṣẹ́jú kan, kí ẹ wá bẹ̀ Ọlọ́run, kí n fi àyè bẹ̀ Ọlọ́run fún yín, kí n fi àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo àwọn èèyàn ni wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí n fi ìpọ̀sẹ̀sẹ̀ wọn níbẹ̀ ṣe ń wò yìí, kí n fi bẹ̀ Ọlọ́run lórí ntẹ́ nìkọ̀ọ̀kan yín fẹ́. Ẹ̀yin ní kẹ́ béèrè ní tẹ́ ń fẹ́, ká wá fi Sàfá àti Máríwà tí wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́ báyìí, ká fi béèrè, ká fi tọrọ oore fún yín ní tó ní kálukú ń fẹ́. Ọlọ́run lọ́mọ. Ẹ̀yin lẹ́ mọ̀rọ̀ tí ẹ bólúwa sọ o, ẹ̀yin lẹ́ mọ̀rọ̀ tí ẹ bólúwa sọ, Ọlọ́run gbọ́ kò sì dá yín lóhùn. Ẹ̀yin lẹ́ mọ̀rọ̀ tí ẹ bólúwa sọ, Ọlọ́run gbọ́ kò sì dá yín lóhùn o. Ẹ̀yin lẹ́ mọ̀rọ̀ tí ẹ bólúwa sọ. Ẹni tí ń fẹ́ oore, Olúwa bá mi fi oore lé lọ́wọ́. Ẹni tí ń fẹ́ oore, Olúwa bá mi fi oore lé lọ́wọ́. Ẹni tí ń fẹ́ oore, Olúwa bá mi fi oore lé lọ́wọ́. Ẹni tí ń fẹ́ àlùbáríkà lẹ́nu iṣẹ́ rẹ̀, Olúwa bá mi fi àlùbáríkà ṣiṣẹ́ yín o. Gbogbo ẹnikẹ́ni tí ń fẹ́ àlùbáríkà lẹ́nu iṣẹ́ rẹ̀, Olúwa bá mi fi àlùbáríkà ṣiṣẹ́ yín. Ọlọ́run má dojú tì yín. Gbogbo ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ wà lórí ìkànnì yìí, Olúwa ọba mi máa bá mi dúró tì yín. Olúwa má fi sílẹ̀ fàyè mọ́. Ọlọ́fin Ṣèyí Ọláwálé, ní tí ń bà ọ́ nínú jẹ́, Ọlọ́run yóò sọ di ìdùnnú fún ọ. Tọ́pẹ́ Sunday, Ọlọ́run ọba ò ní dójú tì ọ́. Ọlọ́run ọba yóò bá mi fi orí lé ọ lọ́wọ́. Yóò wọlá Sàfá Máríwà, yóò wọlá gbígbàdúrà tí ń bẹ láàrin Sàfá àti Máríwà, yóò wọlá gbígbàdúrà tí ń bẹ ní Sàfá, yóò wọlá gbígbàdúrà tí ń bẹ ní Máríwà. Oore tó kún kẹ́kẹ́, Olúwa ọba mi olóyè Kàrímàtù, olóyè Kàrímàtù, oore tó kún kẹ́kẹ́, Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́ o. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ o. Ọlọ́run yóò bá mi ṣàánú rẹ. Prince Ọmọ́táyọ̀ Àkànjí, Ọlọ́run yóò bá mi ṣàánú yín, yóò bá mi fi oore lé lọ́wọ́, yóò wọlá àlùbáríkà tí ń bẹ láàrin Sàfá àti Máríwà. Adéyẹmọ Adéyẹmọ Adémọ́lá, Adéyẹmọ Adémọ́lá, ojú òní tì ọ́, àánú Ọlọ́run ó jẹ́ tiẹ̀, ó máa bá àánú pàdé. Yóò wọlá Sàfá àti Máríwà, yóò wọlá àwọn tí wọ́n ń kọ́ sẹ̀sẹ̀, àwọn tí wọ́n ń sá Sàfá àti Máríwà lọ́wọ́lọ́wọ́ báyìí. Sàfá ni mo wà yìí, mo wà láàrin Sàfá àti Máríwà.
Mo wà láàrin Sàfà àti Mọ́ríwà. Ọlọ́run wọlá gbàdúrà àti mẹ́ láàrin méjèèjì. Adéyẹmọ Adémọ́lá, Ọlọ́run yóò bá mi dá ọ lóhùn, yóò bá mi fi orí lé ọ lọ́wọ́. Adéyẹmọ Adémọ́lá, orí rẹ̀ ó máa pọ̀ sí, orí rẹ̀ ó máa pọ̀ sí, àsìkí rẹ̀ ó máa pọ̀ sí. Ọlọ́run yóò bá mi dá ọ lóhùn níbi kíbi ibi tó ti lérò oore. Olúwa bá mi yóò fi orí lé ọ lọ́wọ́ mẹ́. Níwájú ni, lọ́tún ni, lẹ́yìn ni, níwájú ni, lọ́tún ni, lósì ni. Ọlọ́run dákun bá mi sílẹ̀ kórí fún ọ. Adémọ́lá Adéyẹmọ, Ọlọ́run bá mi sílẹ̀ kórí fún ọ. Prince Amusat Yakub Ayot, Ọlọ́run bá mi dúró tì yín, bá mi fi orí lé ọ lọ́wọ́, bá mi ṣe orí fún ọ. Kẹ́hìndé Júmẹ̀, Olúwa bá mi ṣe orí fún ọ, bá mi fi orí lé ọ lọ́wọ́. Mùsáyọ̀ Nájímù, Olúwa bá mi fi orí lé ọ lọ́wọ́, bá mi ṣe dáadáa fún ọ. Wọn náà máa bẹ́ lọ́hùn, máa fi ọlá àwọn tí wọ́n ń kọ́ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń sá sàfà.
Tó ẹ̀yin yẹn wa, ní tí a fẹ́ lò nínú ọ̀rọ̀ yẹn ni pé ẹ rí i pé nígbà tí àáfàá tó ń ṣàdúrà fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sọ̀rọ̀, ẹ rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló dojú àdúrà kọ. Wọ́n nídìí abá ni pé àwọn ò ní ẹnìkankan tó dàbí ọ̀tá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ pé èṣù ló fà á táàrin wọn fi ń dàrú. Ṣé ẹ̀ ń pé lọ́wọ́lọ́wọ́ tẹ́ bá wọlé social media, ẹ rí i pé àwọn tó jẹ́ àwọn Yorùbá Nation gangan ló tó ṣẹ́kù tí wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Ọ̀dọ́ ìyẹn ò jẹ́ tuntun náà torí pé rẹ́ òṣè máa ṣẹlẹ̀. Ibi táwa ń lọ ń bẹ̀ ni wípé nínú ọkàn oníkálukú, ẹni tó bá jẹ́ ní àdúrà, àmọ́ ẹni ó bá jẹ́ ní tá a máa rántí pé ah, ẹni ìdẹ̀ ṣe ó kù díẹ̀ káàtó, kò sẹ́ni tí ò mọ̀ náà. Ìyẹn bẹ́ẹ̀ kò dúró lórí ti Yorùbá Nation. Ṣé wá rí kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n fi ìròyìn méjì péré sí nǹkan tá a ti gbé wá. Wọ́n ní ìròyìn kan rèé tó sáré jáde níbi tó ti sọ pé ọlọ́pàá ti sójà mọ́lé. Wọ́n ní ọmọdélé òun ló gún lọ́bẹ ṣàkàṣàkà. Ìròyìn kan rèé tó sọ pé sójà kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Tọ́pẹ́ Kazeem, wọ́n ló ti wà ní àhámọ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe lógún obìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Bùnmi Ọmọdélé lọ́bẹ lásìkò tí wọ́n ń jà ládùúgbò Adínlẹ́wà nílùú Àkúrẹ́. Àwọn ìwé ìròyìn tó lọ kọ́fà ẹ̀ tó jẹ́ àwọn ìwé ìròyìn Aláròyé, wọ́n làwọn gbọ́ pé ìjà kan ló wáyé láàrin Bùnmi àti ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ sójà ọ̀hún, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Azeez Ayọ̀mídé, tó fi tẹ̀lé lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá. Wọ́n ní kò sẹ́ni tó wá mọ nǹkan tí wọ́n jọ fà papọ̀ tó fi di nǹkan tí sójà fi ìbínú fa ọ̀bẹ yọ, tó sì bẹ̀rẹ̀ sí ní gún oníjà rẹ̀, oníjà ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn àti ní gbogbo ara títí tí yẹn fi ṣubú lulẹ̀ tí kò lè dìde mọ́. Ọmọkùnrin náà ni wọ́n ló sì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn kan tí wọ́n sáré gbé lọ fún ìtọ́jú ní gbogbo àsìkò tí wọ́n fi ń kó ìròyìn náà jọ. Nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó ní sójà náà ti wà ní olú iléeṣẹ́ àwọn níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò báyìí báyìí. Ìṣẹ̀lẹ̀ tó lágbára ni o. Bákan náà ni ìròyìn míì jáde níbi tí àwọn àjọ INEC ti fi ìbínú fèsì. Wọ́n ní ẹ yí ẹjọ́ Peter Obi àti ẹgbẹ́ Labour Party tí wọ́n pè tako Tinubu, ẹ yí dànù. Àjọ INEC ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé lórí awuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò sípò ààrẹ tó wáyé nínú oṣù kejì ọdún yìí, àjọ elétò ìdìbò ilé wa INEC ó ti farahàn níwájú ilé ẹjọ́ tribunal láti sọ ìdí tó fi jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀, ìyẹn Kashim Shettima, ni wọ́n kéde bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò ọ̀hún. Ìròyìn sọ pé bákan náà ni àjọ ìtúnrawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù tó ń gbọ́ ẹjọ́ tó bá súyọ látàrí ètò ìdìbò èyí tó fìkàlẹ̀ sínú ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé wa, Court of Appeal, nílùú Àbújá láti dá ẹjọ́ eléyìí tí ẹgbẹ́ Labour Party àti olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ náà Peter Obi pè dànù nítorí wọn ò lè rí àwọn nǹkan tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ilé ẹjọ́ gbà. Àjọ elétò ìdìbò ó ní àwọn olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Shettima, wọ́n kójú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe, nítorí bẹ́ẹ̀ làwọn ṣe kéde wọn bí ẹni tó wọlé tí àwọn sì tún fún wọn ní ìwé ẹ̀rí. Àjọ INEC ní olùjẹ́jọ́ àkọ́kọ́ nínú ìwé ẹ̀sùn tí Peter Obi tó dúró bí olùpẹ̀jọ́ àkọ́kọ́ pè, tí ẹgbẹ́ òṣèlú Labour Party fúnra ẹ̀ sì jẹ́ olùpẹ̀jọ́ kejì. Àjọ INEC ó ní Tinubu, Shettima àtẹgbẹ́ òṣèlú APC ni wọ́n pè lẹ́jọ́ nínú ìwé ẹ̀sùn náà. Nínú èsì wọn sí ẹ̀sùn yìí èyí tí wọ́n fi ránṣẹ́ padà sí ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò lálẹ́ ọjọ́ ajé Monday tó kọjá, Wọ́n ní agbẹjọ́rò fún àjọ INEC, Abubakar Mahmood, ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù náà láti yí ẹjọ́ tí wọ́n pè dànù tàbí kí wọ́n wọ́gi lé nítorí pé ẹjọ́ náà kò kojú òṣùwọ̀n. Ìyẹn dàbí ọ̀rọ̀ tó tún lọ lọ́wọ́ láàrin àjọ INEC àti ẹgbẹ́ Labour àti lórí ọ̀rọ̀ eléyìí tó wà nílé ẹjọ́ tó. Ẹ̀yìn yẹn wa, apá àbí láti dá dúró fún ti ìròyìn wa fún tàsìkò yìí. A jẹ́ pé àtúpàdé ní abala àwọn ètò wa eléyìí tí ó bá tún sún kàn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olókọ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.